Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Wọ́n ní ọ̀rọ̀ aṣiwèrè nìkan ló máa yàtọ̀, ọ̀rọ̀ ọlọ́gbọ́n ó máa ń dọ́gba ni. Nígbà tá à ń sọ fún yín wípé Ṣèyí Mákindé àná, òun kọ́ ló wà ń bẹ̀ mọ́ sí i, na think say we dey joke. Ṣé bí gbogbo ẹ̀yin tẹ́ lọ round lórí social media, gbogbo ẹ̀yin tẹ́ sọ́ra yín di politicians dog, I pity una sef, nítorí pé kí ni àwọn politician tẹ́ ń support lẹ́nìí, wọ́n máa padà fìyà jẹ yín lọ́la. Àwọn politicians tẹ́ ń ṣiṣẹ́ fún, wọ́n máa padà kọjú yín sóhun alẹ́. Ẹ̀yin náà wá bá mi gbọ́n tí wọ́n sọ nípa Alhaji Oríyọmí Hamzat, nípa Ṣèyí Mákindé. Ṣe rí ọ̀rọ̀ yìí, òun la máa wá la máa yànnàná, la máa analyse. Ẹ̀yin èèyàn, kí n tó gbé fídíò yẹn wọlé, ẹ má bá mi pín lógúnlógún, ẹ má bá mi pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Tí ẹ bá rántí ní ìgbà tí wọ́n lọ pa wọ́n ní Ìbàràpá, nígbà tí wọ́n lọ pa wọ́n ní Ìbàràpá, Governor Ṣèyí Mákindé lọ síbẹ̀, èrò pọ̀ bíbá. Governor Ṣèyí Mákindé ní, "We are sorry," àwọn làwọn fail láti kó security síbẹ̀. Governor Ṣèyí Mákindé ń jẹ́ kó yé wa wípé òun personally lòun fail, tóun ò ṣètò ààbò tó péye tí wọ́n fi wá pa wọ́n ní Ìgàngàn. Ìjẹ́ ó ti torí ẹ̀ sọ wípé ó yá o, gbogbo aráàlú, ẹ sọ mí sẹ́wọ̀n? Because nísìn ẹ̀yin kan sọ wípé ohun tó lẹ́tọ̀ọ́ tó yẹ kí ìjọba ṣe lórí Oríyọmí Hamzat àti Queen Naomi, òun ló ṣe. Ta ló fail nínú àwọn méjèèjì? The same ìjọba náà ni. Ìjọba ni ò mọ protocol, ni ò mọ ohun tó tọ́, ni ò mọ ohun tó yẹ. Ìjọba ló fail àti provide security fún ará ìlú. Kì í ṣe ẹni tó fẹ́ ṣàánú mẹ̀kúnnù ló yẹ kó provide security. Ní ọdún yẹn lọ́hùn, Ṣèyí Mákindé ò máa wẹ̀ wọn, ṣùgbọ́n nísìnyí báyìí, Ṣèyí Mákindé jókòó, ó lóun fẹ́ ṣe kí ni, òun must justice must be done lórí Queen Naomi àti Oríyọmí Hamzat. Ṣé rọ́rọ̀ tó wà nílẹ̀ yìí, mo really appreciate gbogbo ẹ̀yọ́ ọlọ́gbọ́n, olóye, onímọ̀, onílàkàyè tẹ́ ẹ̀ fi òye ìmọ̀ tẹ́ fi ń gbé ọ̀rọ̀ tó wà nílẹ̀ náà. Ẹ wá bá mi máa ká lọ báyìí, ẹ wá bá mi gbójú ayọ̀ sókè, kẹ wá gbọ́ nǹkan tí àáfàá yìí sọ. Na here we go sit down tí àwọn olóòótọ́ èèyàn máa máa jáde, tó máa máa sọ̀rọ̀. Ṣẹlẹ̀ yẹn lẹ́bọ̀dẹ̀, ẹ continue with your game. Gbogbo èyí tẹ̀ ń support ìjọba, when you are done, they will come back to you. Wọ́n á fìyà jẹ yín. Tó bá lò yín tán, wọ́n á yíjú padà sí yín, wọ́n á fojú yín wọn mà bo, wọ́n á hàn yín léèmọ̀. Ìjọba ṣe kí ni? Ìjọba máa hàn yín léèmọ̀ náà. Ẹ wá bá mi gbójú ayọ̀ sókè, ẹ bá mi share ètò yìí, ẹ bá mi pín wọ̀ gbòòrò ayé, ẹ bá mi pín, because 2025 la wà yìí, 2025 la wà yìí. Ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká ṣe ohun tó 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 yẹ. Ẹ má jẹ́ káwọn kókó máa wá take wa for granted. Ẹ má jẹ́ káwa Yorùbá ká continue àti máa kọ́ra wa má gbélébù náà. Ẹ bá mi gbójú ayọ̀ sókè, ẹ jẹ́ àjọ gbọ́n kan tí àáfà ìsọ̀ lórí ọ̀rọ̀ Ṣèyí Mákindé àti, ẹ má bínú o, just a minute, lórí ọ̀rọ̀ Ṣèyí Mákindé àti Alhaji Oríyọmí Hamzat àti Queen Naomi.
Ṣèyí ò kí ń ṣe ẹni tó ń ṣe déédéé lọ́dọ̀ ti tèmi. Ṣèyí ò kí ń so ní déédéé ènìyàn. Torí pé mo ṣe program kan ní àárọ̀ òní tí mo fi sọ̀rọ̀ nípa Queen Naomi àti Alhaji Oríyọmí Hamzat pẹ̀lú Ṣèyí Mákindé, tí mo ní káwọn èèyàn ọmọ gbára léèyàn, pé àwa ènìyàn àwa so dynamic. Mo wá rí àwọn lẹ́yìn abẹ́ comment mi táwọn èèyàn ń make òní comment section, mo rí pé àwọn tí wọ́n ní làákàyè kan, wọ́n ń sọ àwòdì ọ̀rọ̀. Lọ́dọ̀ ti tèmi, Ṣèyí Mákindé ò kí ń so ní déédéé. Tí Ṣèyí bá jẹ́ onídéédéé ni, ó yẹ kí Ṣèyí ó ti resign tipẹ́. Tí Ṣèyí bá jẹ́ onídéédéé ni, ó yẹ kí ó ti ṣe kíni, kó fúnra rẹ̀ rárá rẹ̀ lẹ́wọ̀n. Kí ló dé tó fi máa ránra rẹ̀ lẹ́wọ̀n? Ó ní pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ọdún 2021 Ní July 2021, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nílùú Gàngàn. Fúnra Ṣèyí Mákindé ló confess pé òun ló ń fà á tí ṣẹlẹ̀ yẹn fi ṣẹlẹ̀. Òun ló ń provide maximum security sí ìlú Gàngàn tí àwọn gunmen tí wọ́n wọ aṣọ ológun, tí wọ́n wọ aṣọ custom officer, tí wọ́n wọlé sílùú Gàngàn láago 8 alẹ́, tí wọ́n dẹ̀ pa ìmọ̀ye àwọn ènìyàn nínú ìlú Gàngàn. Gbàtí Ṣèyí Mákindé lọ, òun gẹ́gẹ́ mọ̀ pé àwọn òun lòún responsible fún ikú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí wọ́n kú nílùú Gàngàn lọ́dún náà lọ́hùn, lọ́dún náà lọ́hùn, òun gẹ́gẹ́.
Èkejì
Fídíò náà lẹ́ ń wò yẹn o.
tí wọ́n wá síbí lórí ọ̀rọ̀ insecurity, wípé wọ́n pa àwọn èèyàn wa. First, mo fẹ́ sọ fún yín, mo ti address àwọn èèyàn ní ilé bàbá tí bàbá Ifá níbẹ̀ yẹn bọ́n tí mo sọ ń bẹ̀, òun náà ni màá repeat ń bì. Gẹ́gẹ́ bí we failed you.
Ṣẹgbọ́n ẹgbọ́n kan tó sọ, ó ní, "We failed you."
We failed you because the loss of lives ó ń ṣe nǹkan tó yẹ kó ṣẹlẹ̀. Tí ẹ bá fẹ́ sọ pé ẹni tí kò ṣe nǹkan tó yẹ kó ṣe tí ròkìní fi ṣẹlẹ̀, èmi ni.
Ṣẹgbọ́n, ẹ̀yin ará Ọ̀yọ́, ẹ bá mi share, ẹ bá wa create awareness. Ṣe ti gbọ́? Gbogbo àgbáyé, ẹ share ẹ. Ṣé mi ò sọ lórí lẹ́sẹ̀ tí mo ṣe wípé ìjọba ló ń jẹ̀bi, ìjọba fail láti ṣojúṣe òun lẹ́ ń gbọ́ yẹn o.
Baálẹ̀ kínní, baálẹ̀ kejì, tí ojú náà ò bá fọ́, mo fẹ́ bẹ̀ yín ni. Mo wá síwájú yín láti sọ fún yín pé this is the last time tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ṣe rí tí ọ̀rọ̀ bá ti dé ibi tó jẹ́ pé eṣinṣin ó ti bà lé ibi tó delicate ní ara èèyàn, ọgbọ́n ni a fi yanjú ẹ̀. Mo ti sọ fún alága yín, gbogbo àwọn vigilantes àti àwọn tí wọ́n ń ṣọ́ ìlú, ìjọba yà wà responsible fún wọn. Ṣùgbọ́n mo fẹ́ bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ fún wa ní ààyè kí ìjọba yìí, ìjọba yìí ni. Tí ẹ bá fi mí síbẹ̀, mi ò ní sí bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ fún mi láyè láti ṣe n tó tọ́ àti n tó yẹ, tó fi jẹ́ pé irú àpéjọ yìí kò ní wáyé mọ́. Irú àpéjọ pé òun wọ́n pẹ́ nìkan, security issues ní Ìgàngàn, Will be a thing of the past. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ fún mi ní àyè láti ṣe n tó tọ́ àti tó yẹ. Mo bẹ̀ yín ni, don't take the laws into your hands. Gbogbo ibi tí failures ti wà, gbogbo ẹ̀ láti identify and.
Nígbà tí ọ̀rọ̀ yẹn wá ṣẹlẹ̀ nígbà náà lọ́hùn-ún, ǹjẹ́ Ṣèyí Mákindé resign? Ó yẹ kó resign instantly, kó wá ránra rẹ̀ lẹ́wọ̀n.
Ẹ á dáa fún yín.
Ó yẹ kí wọ́n ṣe trial Ṣèyí Mákindé nígbà náà lọ́hùn, ṣùgbọ́n látara pé kí ni gbogbo àwọn èèyàn wọ́n síjú àánú wo Ṣèyí Mákindé, wọ́n rí i pé n tó ṣẹlẹ̀ yẹn is not intentionally, ó wá bẹ́ẹ̀ náà ni, ó wá bẹ́ẹ̀ ni. Ikú àwọn èèyàn tó kú ńgbà yẹn, ó dùn wá, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a rí i pé n tó ṣẹlẹ̀ yẹn accidentally ló ṣẹlẹ̀, kì í ṣe ń tí ṣé Ṣèyí Mákindé fúnra rẹ̀ ló gbébọn lọ́lọ́pàá àwọn èèyàn bẹ́ẹ̀ ni, kì í sóhun. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Alhaji Hamzat Oríyọmí àti Queen Naomi. Àánú ni wọ́n fẹ́ ṣe náà, oore ni wọ́n fẹ́ ṣe. Ṣé àwọn ni wọ́n ń tẹ àwọn tí wọ́n kú pa ni? Ẹ́ ṣé àwọn ni wọ́n sọ pé kí àwọn tí wọ́n tẹ àwọn èèyàn pa ó máa tẹ̀ wọ́n pa ni? Àbí àwọn ni wọ́n mú kùmọ̀ lọ́wọ́ tí wọ́n fi pa àwọn èèyàn yẹn ni? Ọ̀rọ̀ Ṣèyí Mákindé àti Queen Naomi àtàlájì Oríyọmí Hamzat almost the same ni, ọ̀nà kan náà ló gbà wá. Tí àwọn Alhaji Oríyọmí Hamzat bá wá ń fèsì trial lénìí, tí Ṣèyí Mákindé ò sì fèsì trial níjó ní lọ́hùn, tí Ṣèyí Mákindé wá ń sọ fáwa lénìí pé justice must be prevail, they have to face trial. Ah, that is injustice. Ó túmọ̀ sí pé kò sí déédéé. Tọ́lọ́run sì pàṣẹ déédéé, tó sọ̀rọ̀ déédéé, tó pàṣẹ ká sí dáadáa. Ọlọ́run ní ẹ ṣe dáadáa. Inna Allaha ya'muru bil adli wal ihsan wa ita'i zil qurba wa yanha 'anil fahsha'i wal munkari wal bagyi ya'izukum la'allakum tazakkarun. Ọ̀rọ̀ tí Ọlọ́run bá sọ níbẹ̀ yẹn, ó parí gbogbo ọ̀rọ̀ tán yányá nínú àyà yẹn ni. Ọlọ́run ní ọ̀pá, Ọlọ́run ní ẹ ṣe déédéé láàrin ara yín. Ṣe déédéé wá lélẹ́yìí. Tá a bá wá ń sọ̀rọ̀ táwọn afọ́fun gbé mu, àwọn aláàbọ̀ làákàyè, àwọn tó rí wọn ò pé. Ẹni ó bá ní làákàyè ló lè reason pẹ̀lú tá a bá sọ. Ẹni tí ó bá jẹ́ pé àbọ̀ làákàyè ló ní, àbọ̀ làákàyè yẹn náà ló máa fi gbé, torí pé làákàyè rẹ̀ kò kí ń sódídí. Mi ń fẹ́ sọ̀rọ̀ ìtẹ́lẹ̀, ṣùgbọ́n torí àwọn èèyàn tí wọ́n tọwọ́ bọ̀ mí lẹ́nu ló jẹ́ kí n sọ, ló jẹ́ kí n rán wọn létí July 2021 pẹ̀lú àwọn èèyàn wa ní Gàngàn. Ta ló responsible sí?
June tiẹ̀ ní.
Ṣebí Mákindé ni sáà wá pàṣẹ Mákindé ni.
ṣèbí náà Ó dé June ní.
Ṣá ṣé a ti Ṣèyí Mákindé mẹ́wọ̀n gẹ́gẹ́ bí gómìnà? Ó yẹ kó resign, kó wá ní kó wá jù rẹ̀, kó ní ẹ tì mí mẹ́wọ̀n, ẹ jẹ́ kí n lọ fèsì trial lórí àwọn tí wọ́n kú yìí, torí pé mi ń capable, mi ń competent.
June 5, ọjọ́ mélòó gbàgbé.
Voluntarily, níbi tí àwọn èèyàn bá ti ń pọ̀, ó yẹ kí kíni, ó yẹ kí àwọn agbófinró, àwọn security, ó yẹ kí wọ́n lọ síbẹ̀ ní pé kíni ń ṣẹlẹ̀. Kì í ṣe dandan ká tó pe agbófinró kó tó lọ sí táwọn èèyàn bá pọ̀.
Á dáa fún yín. Ẹ kú
Mo rántí ìgbà tí mo lọ sí sáà tí mo lọ Saudi ní last year, èmi, Sehu Labib àti Action Shehu, atóbi mẹ́sì márùn-ún, a fẹ́ wọlé sí ìlú inú Arab ní Madina. A fẹ́ wọlé sínú Haram ní Madina. Àwa bẹ̀rẹ̀ sí ní ṣe kọ̀sídà pé mọ́lá àlíwà sẹ́lím dá ìmọ̀. A bẹ̀rẹ̀ sí ní ṣe kọ̀sídà wọlé. Lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn security ti péjọ ni wọ́n pè wá. Ibi tá a tún dúró sí, táwọn èèyàn bá ti rọ́ wá bá wa báyìí, tí wọ́n pélé wa lórí, tí wọ́n fẹ́ máa bá wa yọ fọ́tò, ká tó wí ká tó fọ̀, á ti rí bí security bíi márùn-ún mẹ́fà tí wọ́n á gba àwọn èèyàn. Wọ́n béèrè ló pẹ́ wá pé kí ló dé, kí ló dé bí, torí pé wọ́n ń wo gbogbo ọ̀sẹ̀ nínú CCTV camera. Wọ́n ṣe wọ́n lè mọ̀ pé àwọn èèyàn wo ni wọ́n jọ bíi tá a bá ti bí bẹ́ẹ̀, tá a bá ti dé báyìí, táwọn èèyàn péjọ tiwa báyìí, ká tó ṣe àwọn security ti dé. Ṣé dandan?
Network kò jẹ́ ká gbádùn bẹ̀yẹn dáadáa. Now, network fọ́ǹbù kò jẹ́ ká enjoy ibẹ̀ yẹn. Now, ẹ wo ìbéèrè tí àáfàá Akeem tí wọ́n béèrè.
Gbogbo ọ̀nà tí ìjọba ti kùnà láti ṣe ojúṣe wọn fún citizens of Nigeria, ìjẹ́ ìjọba lọ sẹ́wọ̀n sí? Ìjẹ́ ìjọba face trial? Ìjẹ́ ìjọba face trial? Ìjẹ́ ìjọba sùn lẹ́wọ̀n? Why can't we stand for ourselves? Why are we deceiving ourselves? Why tó jẹ́ wípé ìran Yorùbá aláìka ti máa pe dúdú ní funfun? Ẹ wo èyí tó ṣẹlẹ̀ l'Anambra, wọ́n mà ti yanjú ẹ̀, wọ́n mà ti sort ẹ̀ out. Géńdé Ọlọ́run 20 mà ló kú níbẹ̀. Aláboyún mà wà nú àwọn tó kù, ọmọ kékeré mà wà nú àwọn tó kú l'Anambra. Èèyàn 20, èèyàn 20, wọ́n mà ti yanjú ẹ̀, wọ́n mà ti gbójú bẹ̀. Ìjẹ́ gbọ́ ní tì mọ́? Ìjẹ́ gbọ́ nǹkan kan mọ́? Ìjẹ́ gbọ́ ariwo lórí social media? Ìjẹ́ rí kí governor Anambra kó bọ́ síta kó wá máa ṣe bíi ti bọ̀dá Ṣèyí? Ìjẹ́ governor Anambra bọ́ síta kó wá ṣe bíi bọ̀dá Ṣèyí? Kí ló kọlu ayé bọ̀dá Ṣèyí tẹ̀yẹ yòó lè bá bọ̀dá Ṣèyí sóòótọ́ ọ̀rọ̀? Anyways, ọ̀rọ̀ Ọlọ́run ni kò ní lọ láláìṣẹ. Ìyá mi kan ló rán mi létí message yẹn tí wòlíì Nasiru Israeli sọ. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká tún sáré flashback. Wòlíì Nasiru ti sọ, wọ́n ní tó bá máa kù díẹ̀ báyìí kí Ṣèyí Mákindé kó kúrò l'Àbújá ẹ̀ ní Ìbàdàn, kó lo ọdún 8 ẹ̀ pé, wọ́n ní ó máa ṣe àwọn nǹkan burúkú mélèé gbàgbé fún wa nílùú Ìbàdàn. Wọ́n ní Ṣèyí Mákindé ó máa ṣe àwọn nǹkan burúkú mélèé gbàgbé tó máa jẹ́ ìtàn ayérayé, tó máa jẹ́ history burúkú tí àwọn èèyàn ò ní gbàgbé. Wọ́n ní Ṣèyí Mákindé máa ṣe fún wa ní ìlú Ìbàdàn tó bá ti kù díẹ̀ kó lọ. Ara ẹ̀ lẹ ti ń rí yìí o. Ohun tó ló máa ṣe fún wa, òun lẹ ti ń rí fìrífìrí ẹ̀ yìí o, ẹ̀yin èèyàn, because nígbà tí Ṣèyí Mákindé tó fail àti protect àti provide the security, tí ẹ̀mí àwọn èèyàn sọnù ní Ìgàngán, tí Fúlàní wọlé tán pa kúkúrú tán pa gígùn, kò ṣe kọ́kọ́ sí o. Ẹnu lásán ló fi sọ̀rọ̀ níta gbangba o. Òun náà dẹ̀ testify sí wípé àwọn làwọn fail. Lẹ́nu bíi ijọ́ 3 ń lọ sí 2 days sí 2 days kí tiẹ̀ ní kò tí pé 24 hours, no, ó ti ju 24 hours lọ, kò tí pé 48 hours. Òun fúnra ara ẹ̀, wọ́n fẹ́ kidnap ẹ̀, wọ́n fẹ́ gbé, ó nà pápá bora ni. Alẹ́ yìí, tẹ́ bá ní fídíò yẹn lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ fún Lady K. Mo fẹ́ rẹ́rìn, mo fẹ́ rẹ́rìn, ẹ̀rín yẹn ló máa ń dùn mọ́ mi. Ẹ bá mi wá fídíò yẹn síta, àwọn kan ní lọ́wọ́ fídíò bíi tí Ṣèyí Mákindé tó ti nà pápá bora. Ó gbàgbé ọ̀dìlẹ̀, ó gbàgbé mọ́tò, ó gbàgbé gbogbo ẹ̀, ó jápa. Àfàìmọ̀ kó má jẹ́ fence hòtẹ́ẹ̀lì yẹn gan ló fò ló fi sá lọ. Mò ń bọ̀ wọ ìlọ́run kò yá lógún ọdún. Wò ó, Ṣèyí, bọ̀dá Ṣèyí, bọ̀dá Ṣèyí, kò ṣe jù bẹ́ẹ̀ lọ, wàá sì rí ìbínú Ọlọ́run nílùú Nàìjíríà yẹn. Ìyà tó jẹ àwọn èèyàn nílùú Nàìjíríà yẹn, bọ̀dá Ṣèyí, ó sì máa jẹ́. Ẹlẹ́ṣẹ̀ ní ẹ́, òde nílọ láláì jìyà. Bọ̀dá Ṣèyí, bọ̀dá Ṣèyí, ó sì máa jẹ pánábàṣà ìyà nílùú Nàìjíríà yẹn, ó sì máa jẹ yán ẹníṣu nílùú Nàìjíríà yẹn. Ó ní lọ scot free because ìkà ni ẹ́, ó láàánú, ó ràrò jinlẹ̀ nítorí ẹgbẹ́ burúkú, ẹgbẹ́ ọ̀dájú, ẹgbẹ́ ìkàtẹ́wọ̀. Ó wá rò wípé Naomi fẹ́ ṣoore ni, ọmọ ọlọ́mọ, ẹgbẹ́ àkọ́bí ẹ. Oore tí wà àti ìdílé ẹ tẹ fail àti ṣe fáráàlú, ó ti dẹ̀ mélòó tí ìyàwó ẹ tó ti lọ? Ẹ bá mi ṣí, ẹ jẹ́ kó dọ́dọ̀ Ṣèyí Mákindé, ẹ jẹ́ kó dọ́dọ̀ bọ̀dá Ṣèyí. Ẹ bá mi bí bọ̀dá Ṣèyí léèrè. Ó tó mi bí lọ́mọ àbúrò ẹ burú ni, àwọn àbúrò ló gbà mí. Ẹ wá bá mi bí bọ̀dá Ṣèyí léèrè wípé ìyẹn bọ̀dá Ṣèyí títí Ìbàdàn ni o, tó lóun governor yín, governor lùbàdàn mi. Ẹ bá mi bí léèrè wípé àtìgbà tó ti wà ń bẹ̀, ọdún 8 ló ń lò lọ yìí o, kùrùkẹrẹ ọdún 8 ẹ máa pé, oore mélòó ni first lady tó gbé sílé ni wọ́n ti ṣe fáráàlú? Adẹ̀gbọ́pọ̀ abiyamọ nìyá yẹ̀yà dáadáa ni. Ṣé kò wá yẹ kí òun àti ìyàwó ẹ̀ kó wá jókòó, kó ro àròjinlẹ̀ pé a mà tó Naomi bí lọ́mọ, ẹ má jẹ́ ká ti torí ìmukúmu àti jẹkújẹ ta jẹ àtẹgbẹ́kẹ́gbẹ́ ta wà o, ká rán Naomi lẹ́wọ̀n o?
Ẹ má jẹ́ ká ti torí wípé a fẹ́ gbẹ̀san lára Oríyọmí, kọ́mọ ọlọ́mọ Naomi tó jí ní jíjẹ ayé ẹ̀ kó ṣe kí ni, kó fara kó bẹ̀ o. Ohun tó lè mú Wàsíù Àyìndé gan bọ́ síta tó kí orí bẹnu pé à torí ẹ̀ lówó ṣe ń ṣoore fún wọn Nàìjíríà, oore níwọ̀n, rọra ṣe, rọra ṣe o. Anybody tó bá fẹ́ ṣoore, rọra ṣe. Tí Wàsíù Àyìndé tún bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ pé oore làwọn people yìí ṣe, kí ló dé tó jẹ́ wípé ojú tí àwọn èèyàn gidi, àwọn alálùbáríkà èèyàn tí wọ́n fi wò kọ́ ni Ṣèyí fi wò? Ṣé ojú Ṣèyí ti fọ́ ni? Ṣé bẹ́ẹ̀ láyé bọ̀dá Ṣèyí ti bàjẹ́ sí ni? Ṣé bẹ́ẹ̀ ni bọ̀dá Ṣèyí ya ìka ẹ̀dá? Kí ni wọ́n gbéjẹ fún bọ̀dá Ṣèyí ní chamber tí gbogbo wọn ti pàdé tó ti ṣe meeting, tó fi wá kọjú ko tí ò fi lójú àánú mọ́? Ẹ̀ṣẹ̀ wo lóríyọmí Hamzat ti ṣe bọ̀dá Ṣèyí ẹ́ dẹ́pẹ́? Ẹ̀ṣẹ̀ wo lóríyọmí Hamzat ti ṣe bọ̀dá Ṣèyí dẹ́pẹ́ tí bọ̀dá Ṣèyí fi wá wùwà tó tó ìpá àfikọ́ lọ face trial? Kí bọ̀dá Ṣèyí náà wá ṣẹ̀ṣẹ̀ wá lọ face trial o, trial gbogbo àwọn tí Fúlàní ti pa lọ́yọ̀ọ́ State. Fúlàní pa Abọ́rọ̀dé, Fúlàní pa Alájà, Fúlàní pa Mr Gbẹ̀ngà, wọ́n pa so many people. Wọ́n pa ọmọ kan ṣoṣo tí bàbá arúgbó tó fa arúgbó ara bí news ẹ̀ wà lórí Google o, tí bàbá arúgbó yẹn gbé òkú ọmọ dání báyìí. Ọdún mélòó gbàgbé June 5, mi ò lè gbàgbé date ìjọ yẹn, because that particular day, that day gógógógó la lọ ṣe rally Èkìtì. Ẹ̀yin èèyàn, dídé tá à ń dé láti Èkìtì báyìí, tí gbogbo wa wọlé sínú sitting room olóyè, tó lóyè ló yẹyẹyẹyẹ, gbóúnjẹ jáde, gbóúnjẹ jáde, jẹ́ jẹun, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní set table, tí gbogbo wa ń jókòó, àti èmi kíní tí mo jókòó yọ, ká gbé ṣíbí rice sẹ́nu báyìí, jollof rice ní lọ́lẹ̀ ẹjọ́ náà, ní fóònù ẹ̀ jábẹ́lẹ́, ní fóònù ẹ̀ ring. Mo wà ń bẹ̀ o, ojú mi ni kò ṣẹ̀yìn mi. Fóònù jábẹ́lẹ́, àwọn jábẹ́lẹ́ àwọn ń jẹyán, èmi àtọ́lóyè fẹ́ jẹ jollof rice lórí table, ní fóònù jábẹ́lẹ́ ring. Bóyá tiẹ̀ ti bòkèlè, kí ló ti bù kejì kó tó di pé everybody ò lè jẹun mọ́, ní fóònù ẹ̀ ring. Òun àti gbogbo wọn àtàdògọ́ kọ́lọ́fọ̀rù kádògọ́ ni wọ́n jọ wà lórí table. Tèmi àtolóyè náà tájọ lo center table pé dining table ti kún, tí bàbá yẹn pé yéyéyé, máa gbóúnjẹ jáde, máa gbóúnjẹ jáde, alátàrọ láti lọ, tí wọ́n serve gbogbo wa. Kọ́ lọ́n tún bàbá wa ṣe dáadáa fún Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, kíkú má pa Sunday, káìsàn má ṣe, kí ìbànújẹ́ títí ní báyìí kó má wọnú ilé Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho, kí màá yẹn má ríbi láyé ẹ̀ lórí pé kí ìran Yorùbá lè bọ́ lóko ẹrú ni o. Ṣe yí o, ó máa ṣẹ̀wọ̀n gbẹ̀yìn. Bó ṣẹ̀wọ̀n ayé, wàá ṣe tìjọba ọ̀run. Ní fóònù jábẹ́lẹ́ ring, ní jábẹ́lẹ́ gbé kọ̀ lódì, wọ́n ti pa wá tán o, wọ́n ti pa wọ́n tán, wọ́n ti pa wọ́n. Àwọn wo ló ń payé? Ní jábẹ́lẹ́ dìde nídìí yán, ló ń pe ọ̀gá mi àlàyé, ọ̀gá mi àlàyé, inú the same sitting room, dining, sitting room. Àwa jókòó sí sitting room nígbà tí dining ti kú. Ló ti dúró bẹ́ẹ̀ wá pé aláyé, ẹgbọ̀n ẹgbọ̀n, kí ló ṣẹlẹ̀? Ó ní wọ́n ti pa wọ́n tán nílùú òun, wọ́n ti dáná sun gbogbo palace. Ní Ìgbòho sọ wípé calm down, calm down, calm down. Ní Ìgbòho sáré kí fóònù mọ́lẹ̀. Ojú mi kò rọ́ báyìí ló ṣe kò ṣẹ̀yìn mi, size weakness òun ni mí. Lálàyé sáré kí fóònù mọ́lẹ̀. Bàbá yóò tí gbẹjọ síbi rice méjì lọ, lẹ́ni tó ti jáde látàárọ̀, tó ti lọ ṣe rally lọ́nà tọ̀nàtọ̀nà. That was after 11 lálẹ́ ládébàdàn. Ní bàbá yẹn sáré kí fóònù mọ́lẹ̀, ní bàbá yẹn pe DPO adẹ́gbùgbọ̀ bọ̀ kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́. Ní DPO pé Ìgbòho, ẹjọ́ o, àwọn tẹ bá lè bá wa rán wa, kí ní ìkọjá agbára wa o. Bí ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá ṣe sọ fún májà nìyẹn. Mo wà ń bẹ̀, mo fẹ́ tí mi gbọ́ ni, kì í ṣe pé wọ́n sọ fún mi. Èèyàn, ẹ bá mi tún ṣí ẹ ilé káwọn èèyàn gbọ́. Ṣíbí rice gan jábọ́ lọ́wọ́ tèmi ni mo ṣe ládùúlẹ̀ rẹ̀ tí mo wọ lóye. Everybody, gbogbo àwọn ọkùnrin, àwọn àdògán tí ìjọba Ṣèyí Mákindé tó pa àdògán yìí, gbogbo wọn lè jẹ́ wọ́n yọ wọ́n nínú ọbẹ̀ yan ni. Everybody lé gogogogo pé kílélẹ̀ kílélẹ̀. Ni olóyè sọ fún DPO pé ṣé ìbọn wọn là ń gbọ́ yẹn? Ṣé ìbọn wọn yẹn lọ́dún yẹn? Làwọn DPO sọ, àwọn ọlọ́pàá yẹn sọ fún Ìgbòho pé ìbọn wọn ni, ẹjọ́ olóyè. Olóyè ní ṣé kí n máa bọ̀ ní àwọn ní ẹ̀wọ̀ à mind tẹ́ bá dé mọ̀ pé ẹ̀ lè wẹ́ bá wa máa kó àwọn èèyàn bọ̀ kó wá rescue àwọn aráàlú. Àwọn people ti fẹ́ jẹ gbogbo ìlú wọn tán. Bí ọ̀gá ọlọ́pàá tí olóyè pè lórúkọ náà láago 11 alẹ́ ní June 5 ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀.
Ẹ lọ wo date tí bá fún yín ní wrong date. June 5, June 5 ló ṣẹlẹ̀, 2021. Mi ì lè gbàgbé. Àwọn memory kan wà tó yẹ pé mi ì lè gbàgbé. Tẹ́ bá bí mi lè rí aago tó ṣẹlẹ̀, máa sọ àti date and time máa fún yín. June 5 tí bàbá yẹn tọ́gà ọlọ́pàá ń gbọ́ lórí fóònù tó lóye ń pé olóyè ló tún sọ pé, "Ẹ calm down, bàbá, ẹ calm down, ẹ calm down." So ìró ọ̀bọ̀ wọn là ń gbọ́ yẹn. Ó ní ìró ọ̀bọ̀ wọn ni o, help tẹ́ bá lè ṣe, pé àwọn ti rò bóyá just minor something ni. Ìgbà táwọn bá débẹ̀ báyìí, àwọn ìgbà àwọn people ọ̀rìn force wá ni, ọkọ̀ pa anybody lọ ni. Ibi tó lóye ṣì ti ń bọ́ ọlọ́pàá sọ̀rọ̀ pé òkúta àwọn ọmọ mi máa bọ̀ sí, tẹ́ bá dẹ̀ sọ pé mi gangan gangan ni kí n máa bọ̀, mò ń bọ̀ nìyẹn. Ibẹ̀ ni wọ́n tún ti pé fóònù ẹlòmíì láàrin àwọn tó wà ń dúró. Ìyẹn náà tún kí fóònù mọ́lẹ̀, ló tún di àìló, wọ́n ti pa lágbájá, wọ́n ti pa tẹ̀mẹ̀dò lápá. Everybody jábọ́ lójú òṣèjẹmọ́ láwọn ta ti lọ ṣe rally látàárọ̀ pé kí ìran wa ṣàlè bọ́ lóko ẹrú, kí Fúlàní yé pa wá ń pakúpa mọ́. Ogun yẹn, Ìgbòho ní ó yá, ẹ mọ̀ lọ síbẹ̀, ẹ mọ̀ lọ, ẹ̀míà ó yá, ẹ mọ̀ lọ, ẹ mọ̀ lọ. Tẹ bá ti wá dọ̀hùn, tó bá gbá kébì fún ara mi máa bọ̀, mọ́ bọ̀ nìyẹn. Ẹ́ ogun yẹn làwọn èèyàn máa gbéra lọ́lọ́, ogun yẹn ló gbéra lọ́lọ́. Bílẹ̀ tún ṣe mọ́ báyìí, Ìgbòho náà ló bọ́ sọ́nà ọkọ̀ ìjọ yẹn báyìí. Èmi gan sọ fún òòṣà, mo ní bàbá, ṣé kí n tẹ̀lé yín? Bàbá ní Lady K, ẹ̀yẹn dúró sílé, ẹ lọ́ bàbá mi ṣe program kẹ́ máa láti àwọn èèyàn, because I was confused. Ẹ̀bí mi pé ṣé mo lè fèsì ogun tí mo ní ṣe? Ah, in fact, ojú rí nínú struggle. Ẹ mọ̀ kí tí tension kó mú yàn, kí yẹn má mọ what to do. Ṣọlá kò gbọdọ̀ kú. Akọni obìnrin, obìnrin takuntakun, obìnrin wá, obìnrin wò ó. Ṣọlá kò gbọdọ̀ kú báyìí. Àwọn náà dúró, wọn gallant tán ni. Bẹ́ẹ̀ náà ni mo tún lọ bá Ṣọlá kò gbọdọ̀ kú. Mo ní ìyá, ṣe ń tẹ̀lé yín? Ìyá níyà Lady K yẹn dúró sílé, èyí tẹ̀ ní kankan ń bọ̀. Gbogbo ẹ̀rín ayọ̀ la máa fi rí a máa gba Yorùbá Nation. Àwọn memory kan wà tó jẹ́ pé ó lágbára, mi ò lè gbàgbé. I can't forget, I can't. Ẹ́ kí wá làwọn Ṣèyí Mákindé ṣe? Ṣé Ṣèyí Mákindé ṣẹ̀wọ̀n? Ṣó face trial? Ṣebí security tó promise, ẹ ṣàgbọ́n kan tó sọ nínú fídíò yẹn wípé òun promise wọn pé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́, àwọn máa make sure pé àwọn ṣiṣẹ́ lórí security. Ṣebí security náà ni wọ́n wá rí ṣe títí dé ní tó fi di tó fẹ́ kidnap òun fúnra rẹ̀ ní 48 hours ago, tó fẹ́ gbé òun fúnra rẹ̀, tó yẹ pé orí ló kó yọ. Bóyá Ọlọ́run mọ̀ọ́mọ̀ kó ẹyọ kó lè repent ni. Bọ̀dá Ṣèyí, tó bá wá kọ̀ tó repent, á jẹ́ wípé wọn náà bá lọ. Security ọ̀hún náà ni bọ̀dá Ṣèyí kọ̀ tí bọ̀dá Ṣèyí ò ṣe, tó fi wá di wípé á pe àwọn èèyàn kan wá jẹ sàrà. Mi ò rí irú èrí láyé mi o. Ó sì ń ṣèyàn ní kàyéfì láago 10. Gbogbo wa la mọ̀rọ̀ African time. Tó bá sọ fún yín ní Nàìjíríà pé kíní yìí o, ó máa bẹ̀rẹ̀ ní déédéé aago 1 ọ̀sán, ẹ ṣàfọkàn ságo 3 ọ̀sán, ságo 4. Gbogbo wa la mọ̀ bẹ́ẹ̀ wípé African time ló máa ń lò Nàìjíríà. Wọn ò wá lo African time nìyẹn. Àwọn èèyàn tí wọ́n á sunbẹ̀ látàlẹ́, ṣebí torí pé ẹ ti báyé àwọn èèyàn jẹ́, ti febi pa àwọn èèyàn. Tó bá jẹ́ pé security wa ti wà lónìí, bí àwọn èrò ṣètò yẹn sí títì, video evidence má wà. Wàhálà fídíò yẹn gan ló yẹ kí wọ́n kọ, kí wọ́n fi competition against ìjọba Nàìjíríà, pé kó wo bọ́ ṣe ṣe ayé àwọn èèyàn táwọn èèyàn fi ń gbé àwọn ọmọ kéékèèké lọ tò fún oúnjẹ láago 3 òru, aago 1 òru, ní aago 1 òru, nígbà tó jẹ́ wípé òyìnbó tó ń gbowó fún yín Nàìjíríà, òyìnbó tẹ ló ń yáwó lọ́wọ́ ẹ̀, òyìnbó tẹ ló ń forí wa gba pààrọ̀ lọ́dọ̀ wọn, ọmọ wọn máa ti wọlé sùn láti aago 6, ó dago 7 àbí sí 8 àárọ̀ ọjọ́ kejì kan tó jẹ́ ọmọ wọn pé yá school. Ọ̀dẹ̀ ń jẹ́, ó lọ wẹ̀, ó múra school nìyẹn. Èyí tí ó bá wẹ̀, á brush, á clean up, á fi wipes, á fi nu abíyá, á wọṣọ school yá nìyẹn láago 8 àárọ̀. Why tọmọ Nàìjíríà, ọmọ kéékèèké ní Nàìjíríà tó wà ní títì láago 11 alẹ́ tí ò sí ná? Ó yẹ kó competition against Nàìjíríà fún ikú àwọn ọmọ yẹn. Ó yẹ kó bá yé gbogbo ẹ̀yin Nàìjíríà politicians jẹ́ ni pẹ̀lú ọ̀rọ̀ ikú àwọn ọmọ yẹn. Ẹ wá ní kó lọ face trial. Ta ló ní trial òfò? Ṣẹ́yìn face trial? Ta ló bá yé jẹ́? Ṣé kìí ṣẹ̀yìn ni? Ṣé kìí ṣẹ̀yìn lẹ́sùn wá ṣe débi tá a dé dúró yìí? Ẹ Oríyọmí, orí ẹ mo lóríyọmí, ẹ Ṣèyí Mákindé, ṣé kìí ṣẹ̀yìn lẹ́kọ̀ọ́ sí ẹ? You fail to do your duty. Ìyàwó fail láti ṣàánú, láti ṣèṣe abíámọ́, láti feed àwọn èèyàn wípé yes.
Ọlábíàmọ ò ní wọ ọmọ ẹ̀ níran kébi kó lù pa. Kì í ṣe bíi titi first lady. Gbogbo first lady Nàìjíríà, àwọn gan ready pé káwọn tún má ṣe ẹni tẹ́bi bá pa báyìí ni. Ọlọ́run á bi gbogbo yín léèrè, ẹ máa bẹ̀rù yín níbodè. A nírí jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Ẹ̀ tún bá wa pín eléyìí. Awareness, mo ti sọ fún yín, this year awareness wa máa ju tàtẹ̀yìn wá lọ, because a gbọ́dọ̀ rí ipa rere ní ilẹ̀ Yorùbá lọ́dún yìí. Ohun ayọ̀, ohun ìdùnnú gbọ́dọ̀ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lọ́dún yìí. A gbọ́dọ̀ jubilate, ká celebrate ní ilẹ̀ Yorùbá lọ́dún yìí. So ẹ bá mi share, ẹ bá mi pín wọ́n gbóra ayé. Ojú ò ní tìyìn, agara ò ní dá yín, àìsàn ò ní ṣe yín, mi ò ní wá yín tì. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni nínú wa. Bí ìbá ti wù kí ogun Nàìjíríà tó, kò ní ja ẹnikẹ́ni nínú wa. Now back to business. Ṣe rí pé mi ò tú nylon wórówórówórówóró? Mo farabalẹ̀ jẹ́ kẹ́ gbádùn show yín. Ẹ̀yin náà, ẹ wá jọ, ẹ wá bèmí náà rajà, ẹ wá bá mi rajà, ẹ ṣàánú mi. Ṣé mo pé birthday mi ti dé tán? Ẹ jọ, torí Ọlọ́run, ẹ wá bá mi raṣọ, ká wá polówó aṣọ lókù báyìí. It's time for business, business, business. Ẹ̀yin náà wọlé bá three quarter àkúkú kí mo ipò tẹ̀yẹ ká display. Ẹ èwo ni ká display ní báyìí? Gbogbo ẹ̀ ló fine, gbogbo ẹ̀ ló mú yes. Èyí sì wù mí ò mú ẹ. Àyà mi ò já. Ẹ jẹ́ fẹ́lẹ̀ hàn yìí. Ẹ jẹ́ fún yín ní aṣọ blue yìí. Ẹ̀yin tẹ́ bá like blue lace. Tẹ́ bá wash, mo wọ irú aṣọ yìí, mo wọ̀ fún lálóhùn pé ó wá jẹ́ bíi wine colour. Mo ti tà òun ní blue colour ẹ̀ ní. Very beautiful, very fine, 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 fine with gèlè o. Ẹ̀yin náà ẹ wò ó, èyí wà lẹ́ni ò sí nǹkan. Ẹ̀yin náà ẹ kọ̀ tí ẹ wo lace, lace ni o pẹ̀lú àǹkárá. Look at this. Ó ní iná o, iná wà fún un. Ìsàlẹ̀ ní ìsàlẹ̀ lélẹ̀. Ẹ wò sàlẹ̀, ẹ wò sàlẹ̀, sàlẹ̀, ìsàlẹ̀ lẹ́lẹ̀, kókó bìló kó bìló. Ẹ jọ̀ọ́, bá mi raṣọ, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ní jẹ gbèsè. Ẹ wò ṣẹ́tìrì, mo wá ní wọn lóríṣiríṣi. Ṣẹ́rẹ́lẹ̀ one design ni, mo tún lá another design. Mo wá tún ní lace tó jẹ́ wípé pure lace ní. This is the hand, pure lace tí ò ní àǹkárá, but eléyìí, gbogbo design tí wọ́n wájú ẹ̀ tí wọ́n stone yìí, tí wọ́n farabalẹ̀ stone yìí, àǹkárá ni. Bẹ́ẹ̀ náà dẹ̀ náà yẹ ṣe ìsàlẹ̀, ìsàlẹ̀ ni. This is it. Ẹ rí i pé ṣẹ́ yẹn dùn, ó kún dáadáa, ó kún, ó mú yẹ́sì ẹ̀sẹ̀ jẹ́ bá mi máa ṣí ẹ̀. Èwo ni kí n tún fi hàn yín? Èwo ni kí n tún ṣò fẹ́yìn ìyá alálùbáríkà, ẹ̀yin ìyá aláyọ̀? Ẹ̀hẹ́, èyí tí mo sọ yẹn, colour ẹ̀ fẹ́ dàbí elé, but not this colour. Ó fẹ́ dàbí elé, colour ẹ̀ fẹ́ dàbí elé. Òun ni colour ẹ̀ fẹ́ dàbí elé, ó fẹ́ dàbí eléyìí mà ní. Ee, ṣe ti rí báyìí? Ṣe ti pa another colour fẹ́lẹ̀ lélẹ̀? Mo ti ta irú colour kan níbẹ̀, mo ti tẹ̀yọ̀ kan. Mi ìfẹ́ pieces gbogbo ẹ̀. Àwọn tí ń bá tí tú rárá ẹ̀, mi ò kí ń fẹ́ tú wọn, mi kì í fẹ́ tú wọn, àfàwọn tí mo bá ti tú tẹ́lẹ̀. So mo aṣọ wà lóríṣiríṣi, mi ò tẹ̀ mọ́ tí mo máa display fún yín lóríṣiríṣi. Ẹ̀yẹ kan pè mí, ẹ pè mí. Tẹ́ bá ti pè mí, á jọ ṣe video call, á jọ ṣe video call. Ẹ wo aṣọ kún bíbà yìí, iṣẹ́ ti rí? Torí ẹ̀mi ò ṣe ń to fọ́tò àwọn èèyàn síwájú kínní mi mọ́. Òun nìyí, top main nìkan la máa fún wọn ṣiṣẹ́ ti rí. Damask wà, aṣọ ọkùnrin náà kò gbẹ́yìn. Aṣọ ọkùnrin lẹ́ ń wò yìí, gbogbo ẹ̀ wà lóríṣiríṣi. Aṣọ kún bí. Tẹ bá pè video call, ẹ̀yin náà mọ̀ pé yes, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Mo dẹ̀ láwọn jewelries, mo láwọn jewelries, mo ní bag, àwọn purse, àwọn látọ̀ síbi sàlẹ̀ ń bíbà. Ọjà wà ń bíbà. Ẹ patronize mi, ẹ jọ̀ọ́. Ready to wear, mo ní size by sizes, size by sizes ni mo ní. So size tẹ bá fẹ́, ẹ̀yẹn ṣáà ti gbá mi láago, ẹ máa get ẹ̀. Kò sí size tẹ fẹ́ tẹ̀rí. Tó bá jẹ́ téèyàn tó sanra, kódà tó tún sanra, tó tún ní Olúbùnmi, gbogbo ẹ̀ wà. Tó bá jẹ́yàn tí ò sanra jù mí lọ, ó wà. Tó bá jẹ́yàn tí ò sanra tó mi, ó wà. Tó bá jẹ́yàn tí ò ga tó mi, ó wà. Tó bá jẹ́yàn tó tún wá ga jù mí lọ, gbogbo ẹ̀ ní Lady K ní. Ẹ jọ̀ọ́, ẹ patronize mi. Bẹ́ẹ̀ dẹ̀ ni mo ń ta African food náà nílùú Hamilton ní Canada.
Ojú òní tí yín mi ní wá yín tí ẹ ṣeun gan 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 gan. Mo really appreciate, mo mọ̀ ọ́ lóore, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ọ̀dà ọ̀dà owó kò ní dá yín, ọ̀dà ohun rere kò ní dá yín, ọ̀dà ayọ̀ kò ní dá yín náà ṣe Èdùmàrè. Ẹ ṣé gan ni o, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́ turn notification bell. Ire o,